Tánù tánù. Òbẹ́bí rè ọmọ ẹlẹ́rìn dòdò. Hello, how are you? Ah, I fine o, I fine gan ni. Ẹ ò like mi náà, èmi náà wà mí tó fi mí ṣe yìí. Ìyá ìgbà tó like mi mọ́. Ẹ jẹ́ ká pàdé. Jẹ́ àpàdé ń bọ̀ o. Ah, mi ò ló bọ̀ mọ́, ah, mi ò ló bọ̀ mọ́. Ah, ibẹ̀ mi ni sọmọ ọjà sọpẹ́ Independent Guest House. Ọjà sọpẹ́ ní òkè ẹ̀la. Ẹ bó bá ti sọ fọlọ́kadà ń pọ̀ ń lọ sí wájú ṣọ́ọ̀ṣì akéde. Ẹ ó já sọ pé Independent Guest House ni. Kí ni? Ó má díjú gbogbo bí dáń lò tẹ́lẹ̀ lọ, ó bá di gan ju. Ah, kí ni? Bó bá wọ yàrá wọn gan, ó ṣokodo. Ẹ ah, tó bá kọ́kọ́ rí gbogbo náà gbà wọn gan pàápàá, ha, tó bá wá rí rẹ́ṣẹ̀ ìyẹn rẹ́ṣà ẹ̀yìn kí ni wọ́n pe ibi táwọn máa ń tán fọyàn lọ́tì yẹn, tó bá rí bẹ́ẹ̀, ibẹ̀ ń mad gan. Ah, ẹ̀yìn wàá bá mi bẹ̀, máa bọ̀ léṣo, àjọ máa lọ síbẹ̀. Ẹ ó kárí láyé, ọmọ dáadáa. Ẹ ó rẹ̀ má wá o. Ah, tiẹ̀ tún ti bàjẹ́ lẹ́ni, tiẹ̀ tún wá lọ gbé àwọn kinní òun nura.
Náà ló fọmọ fún mi, I am not a womanizer. Ó ní kí n máa ga sọ́lá o, I am now a Malian. Mo dẹ̀ ní baby kan, wey be say she be alájà. Ìgbà tó rí mi pẹ̀lú ọmọ ẹ, ara ẹ̀ gbọ́dọ̀ bí sàlẹ́sà. Ọmọ ẹ fẹ́ pa mí o, she dey do me tọ̀tọ̀rí o. Anytime I touch her body o, I am sorry my baby o, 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 o. Ọmọ ẹ fẹ́ ṣe mí léṣe.
Ó ti set ọmọ. Hello, hello, bóò ni? Ṣé ó ti wà, ó ti wà bẹ̀? Ẹ́n, ó nílò ṣe kí ni? Ó nílé wà mọ́. Ha ha ha!
Ayé mi, tèmi
Ó nílé wà mọ́. Ha! Yé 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 yé! Ah, ok. Ha! Ayé mi o.
Mo bára ferege, kó lọ ṣe mí léṣe. Ó lẹ́bi látàná kò máa jẹ́ èso. Yeyeyeyeye kò máa jẹ́ èso. Ó ṣe fún mi látàná kò máa jẹ́ èso. Yeyeyeyeye kò máa jẹ́ èso.
Just the way you are, yeah, you on my mind. Just the way you do lásán, yeah, you